Julius Berger lọ́nà Ìbàdàn, ẹ rò ó dáadáa kẹ́ ẹ tóó ṣe o. Iléeṣẹ́ Julius Berger tó ń ṣojú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn ti sọ pé àwọn ó tún dójú ọ̀nà náà pa láwọn apá ibì kan, táwọn ó sì darí àwọn mọ́tò sápá ibòmí-ín tí wọn ó máa gbà nítorí iṣẹ́ ojú ọ̀nà táwọn ń ṣe. Bí iléeṣẹ́ Berger bá kéde báyìí, níṣẹ́ ló yẹ kínú èèyàn máa dùn pé iṣẹ́ ọ̀nà náà fẹ́ẹ́ parí kíá, tàbásìkò táwọn èèyàn yóò bọ́ nínú ìnira ti dé tòsí. Ṣùgbọ́n gbogbo ìgbà táwọn èèyàn yìí ti máa ń dojú ọ̀nà yìí, ìnira tó máa ń báráàlú kì í ṣeé fẹnu sọ rárá, bíi káwọn èèyàn sùn lójú pópó, bíi kí wọ́n fi wákàtí 10 rìnrìn àjò wákàtí kan, bíi kí mọ́tò wọn bàjẹ́, bíi kádéhùn iṣẹ́ tàbókoòwò tí wọ́n ní dàrú nínú gòsìlò, kóhun gbogbo sì di rúdurùdu nítorí páwọn èèyàn yìí ń tọ́nà ṣe. Ṣùgbọ́n kò sí lọ́wọ́ wọn o, bá a bá wà lọ tá a wà bọ̀, kò sí lọ́wọ́ wọn rárá. Ìyà tó bá jẹ wá lọ́wọ́ àwọn aráalẹ̀ àjèjì tó ń ṣe títì fún wa yìí, ìjọba wa ló fà á fún wa. Níbi tí nǹkan bá ti dára, tí wọ́n bá fẹ́ẹ́ ṣojú ọ̀nà tó tóbi tó báyìí, iṣẹ́ àkọ́kọ́ tí wọn yóò ṣe níbi táwọn èèyàn àtonímọ́tò ó máa gbà fákòókò tí wọ́n fẹ́ẹ́ fi ṣiṣẹ́ náà. Yàtọ̀ séyìí, wọn ó jára mọ́ṣẹ́ náà débìí pé ìnira tí ó báráàlú ò ní tó nǹkan. Ṣùgbọ́n tiwa ò rí bẹ́ẹ̀. Kò rí bẹ́ẹ̀ nítorí àwọn èèyàn yìí kò mọ̀ pé owó àwọn ọmọ Nàìjíríà ni wọ́n fi ń sanwó iṣẹ́ táwọn ń ṣe yìí fún wọn. Wọn ò sì rí wa bí ẹni tó gbéṣẹ́ fún wọn. Wọ́n rí wa bíi páwọn ń ṣe wá lóore nítorí àwọn ń tún títì wa ṣe ni. Wọn ò rí wa bí ẹni páwa là ń jẹ́ kí wọ́n lè sanwó oṣù fáwọn òṣìṣẹ́ tiwọn, kí wọ́n sì tún rérè jẹ lórí iṣẹ́ wọn. Iṣẹ́ bílíọ̀nù rẹpẹtẹ níjọba Nàìjíríà gbé fún wọn. Owó aráàlú ni wọ́n sì fẹ́ẹ́ fi sanwó náà. Kò wáá yẹ káwọn Berger tàbí iléeṣẹ́ yòówù tó bá ń ṣọ̀nà wàá rí wa bíi aláìníláárí tàbí bí ẹni páwọn làwọn wáá ṣe wá lóore. Àwa là ń ṣe wọ́n lóore o, kí wọ́n yáa mọ̀ bẹ́ẹ̀. Nítorí ẹ̀ náà ni wọn kò sì ṣe gbọ́dọ̀ fìyà jẹ wá níbì kan. Bí wọ́n bá fẹ́ẹ́ darí mọ́tò síbòmíì, kí wọ́n ṣètò náà lójúlówó débìí pé ìyà ò ní járáàlú nítorí ẹ̀. Bẹ́ẹ̀ ni kí wọ́n ṣàgbékalẹ̀ àwọn ẹ̀ṣọ́, àwọn mọ́tò jáwèé àtàwọn ohun tí yóò lè ṣèrànwọ́ kíákíá bóyá mọ́tò kan kú sójú ọ̀nà níbi tọ́nà ti fẹ́ẹ́ fún yìí tàbí bóyá àwọn kan kọ lura wọn. Ìyà tó ń jẹ gbogbo ọmọ Nàìjíríà lójú ọ̀nà Ìbàdàn yìí ti pọ̀ jù, àfi bí ẹni pé wọn ò ṣe títì lórílẹ̀‐èdè míì kárí wọn rí. Títí Nàìjíríà yìí wàá dogun dọdẹ. Ó ti lé lọ́dún 6 tí wọ́n ti ń pòòyì lójú kan ńbẹ̀. Kí lẹ̀ ń bá kiri pàápàá? Ẹ wábi kóra yín sí jàre. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.